Káalẹ́, ẹ káàtàárọ̀. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ ló dé sí ojú ìwòran yín láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde. Adétóyè Adégbìnrú lórúkọ oníròyìn yín. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti búra fún ọ̀gágun tó ti fẹ̀yìntì Ibùkété Ibas gẹ́gẹ́ bí alákòóso fún ìpínlẹ̀ Rivers. Eléyìí wáyé látàrí ìkéde pàjáwìrì tí ààrẹ kéde rẹ̀ ní ìpínlẹ̀ Rivers àti lọ́rọ̀kúnlé tí wọ́n fún gómìnà Siminalayi Fubara àti igbákejì rẹ̀. Ilé aṣòfin àgbà ti sún ìjókòó sí Ọjọ́bọ̀ láti ṣe àgbéyẹ̀wò ìkéde òfin pàjáwìrì tí ààrẹ kéde rẹ̀ fún ìpínlẹ̀ Rivers. Ṣáájú ni abẹ́ yìí ti wà nínú àkọọ́lẹ̀ ohun tó yẹ kí àwọn aṣòfin àgbà gbéyẹ̀wò ní dédé agogo 3 ọ̀sán òní. Ṣùgbọ́n adarí àwọn aṣòfin àgbà sún àbá náà di ìjókòó tí yóò wáyé ní ọ̀la. Gẹ́gẹ́ bí ó ṣe wà nínú òfin orílẹ̀-èdè yìí ní abala 505, ó nílò kí ìdá 2 nínú 3 àpapọ̀ àwọn aṣòfin àgbà àti aṣojúṣòfin fọwọ́ sí ìgbésẹ̀ ààrẹ náà. Mínísítà fún ìpèsè omi àti ọ̀rọ̀ ìmọ́tótó, Ọ̀jọ̀gbọ́n Joseph Utsev ti sọ ìpinnu orílẹ̀-èdè yìí di mímọ̀ níbi ìpàdé àwọn orílẹ̀-èdè tí ó wà ní ẹkùn ìwọ̀ oòrùn ilẹ̀ Áfíríkà tí ó wáyé ní ìlú Àbújá. Usman Zubairu ló jábọ̀ ìròyìn pé mínísítà pé àwọn orílẹ̀-èdè tó wà ní ẹkùn ìwọ̀ oòrùn ilẹ̀ Áfíríkà níjà láti tẹpẹlẹ mọ́ akitiyan tí ó lè jẹ́ kí ìran yìí di mímúṣẹ. Ìjọba àpapọ̀ ti ṣàlàyé pé tí òpópónà márosẹ̀ láti Èkó lọ sí Calabar bá ti parí ní ọdún 2031, yóò dín ìṣòro ìrìnàjò ojú pópó kù, bẹ́ẹ̀ sì ni yóò tún ṣe àlékún ríró ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí lágbára nípa mímú ètò ọrọ̀ ajé wá ní àrọ́wọ́tó àwọn ará ìlú. Mínísítà fún iṣẹ́ òde David Umahi ló sọ̀rọ̀ yìí fún àwọn tí ọ̀rọ̀ kàn ní ìlú Àkúrẹ́ nígbà tí ó ń ṣe ìfilọ́lẹ̀ kìlómítà 71 tó jẹ́ ara òpópónà yìí eléyìí tí ó gba ìpínlẹ̀ Ondo kọjá. Àwọn tí ọ̀rọ̀ kàn ní abala ẹ̀ka ààbò wọ́n ti ṣe àgbérò òye eléyìí tí ó yọrí sí iṣẹ́ ààbò àti ọ̀nà tí àwọn agbègbè fi ń kojú ìpèníjà ètò ààbò ní orílẹ̀-èdè. Ọ̀rọ̀ náà ló jẹyọ níbi abala kejì tí í ṣe àpérò lórí ètò ààbò orílẹ̀-èdè yìí lápapọ̀, eléyìí tí àjọ kan tó ń jẹ́ Green Assembly Initiative ṣàgbékalẹ̀ ní Àbújá. Ọláyínká Òjó ló jábọ̀ ìròyìn náà. Ìròyìn wa ní àṣálẹ́ ọjọ́ òní kò ní jù báyìí lọ. Adétóyè Adégbìnrú ní orúkọ mi. Títí dọ̀la, ó dàbọ̀.